Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbárùnmọ́lẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúnmọlẹ̀ ojú kò sí, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kọ́ṣẹ́kọ́ṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finúfídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfikìran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finúkonú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n alùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà, ó dọwọ́ aṣálú, ó dọwọ́ amìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé, itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀, ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o, bírọ́bà.
Lógún ọdún mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yóò lékè dandan, yóò lékè dandan, òtítọ́ yóò lékè. Hello, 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 hello. Òtítọ́ yóò lékè dandan. Òtítọ́ máa lékè. Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ti ń dé wọn, mi ò sí lára àwọn tó ń gbé. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀ gbẹdẹgbẹdẹ. Bẹ̀rẹ̀ sí ní bá mi share program, ẹ pín ní YouTube, ẹ pín ní Facebook. Ẹ̀yin tẹ́ ń wò mí Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní bá mi máa pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ máa share. Yóò lékè dandan, á lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Ẹ tí ìgbọ́n tó ṣẹlẹ̀, ẹ fẹ́ gbọ́, ó yá, ìpín program yìí dáadáa. Àwọn rumour tẹ́ ẹ sì ń gbọ́ yẹn, rumour sì ni wọ́n yẹn o. Ẹ gbọ́ kó dóró ẹ̀ lẹ́nu Ọmọlúkà. Mo tiẹ̀ fẹ́ já yín sí gidigidi gangan ẹ̀ ní. Ẹ pín, ẹ má jẹ́ kán rí wa flash. Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti flag wa, wọ́n ti flag wa. Ẹ bá mi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ pín. Adékúnlé Ramon, you are welcome. Ẹ bá mi pín. Ẹ Mido Glasgow àbí Gẹ̀ẹ́slow, bá mi pín. Wàsíù Salami, Jamiu Ayọ̀mídé Ayẹni, ó yá, ẹ pín. Jonathan Olúṣẹ́gun, ẹ bá mi pín. Ooo, ara mi máa lọ́nà o, mo fẹ́ gbà sí yín létí. Yẹ mo fẹ́ gbé sí yín létí o, ara mi wà lọ́nà o, ẹ súnmọ́ bí o, mo fẹ́ gbé sí yín létí, ẹ súnmọ́ bí o, ẹ bá mi pín o, màá gbé sí yín létí o. Adélẹ́yẹ Túndé, Akínbọ̀dé Sunday, Quality, gbogbo yín ẹ káàbọ̀ sórí ètò. Adéjọkẹ́ Látìfá, ẹ bá mi pín. Mo sọ fún yín, mo ní o ò lè dúró lórí irọ́, o ò lè dúró lórí èké kó o má jèrè irọ́, kó o má jèrè èké. Ohun tó o bá gbìn, òun ló máa ká. Ohun tó o bá tẹ́, bó o bá ṣe tẹ́ ló ṣe máa sùn sí. Agoro Abel, ẹ bá mi pín kinní yìí.
Onítìrí ti wọlé kanlẹ̀, Yorùbá Nation. Yéè! Àwọn kan wà nú kóló báyìí, àwọn kan wà lọ́nà ọ̀run tìǹtì, àwọn kan wà nú kóló, wọ́n lu kóńdó mọ́ wọn lórí ìpì igbó. Ẹ sì rìn, ẹ sì jẹ, ẹ sì mú lẹ́ni ọwọ́ bàyín lẹ́ni. Adéọlá, bá mi máa tẹ like yẹn, kò ní bàjẹ́ fún ẹ láéláé kẹ́ ẹ pín. Now let me come back. Ọmọlúkà yín rèé. Ẹ jẹ́ kí n padà wálé, ẹ jẹ́ n padà wálé, ẹ jẹ́ n padà wálé. Ọmọlúkà, come back home, come back home, come back home. Serious, serious. Ọ̀rọ̀ yẹn gbá bí ṣàwàdà ni mo ṣe ń ṣàwàdà, ṣùgbọ́n kí nìkan ni mo fẹ́ kẹ́ understand. Bí mo ṣe ń gba àwàdà, ó ti gbomi lójú mi lẹ́nu. Ẹ bi mí pé kí nìdí omi tí mo ló gbà lójú mi. Ìdí omi tó jábọ́ lójú mi ni pé bọ́n bá máa sọ̀rọ̀, ah, wọ́n lọ́mọbìnrin yẹn, wọ́n lọ́mọlúkà ló kọ́kọ́ pè. Ó mà ṣe o, ó dùn mí o, ó dùn mí. Ṣùgbọ́n Ọlọ́run rínú rọ́kàn mi, ọba rínúróde, olùmọ̀ràn ọkàn, ó rí inú mi, ó mọ̀ pé ìfẹ́ ìran Yorùbá tí mo ní ni mo ṣe fọ́ sí trap ọmọbìnrin yẹn, ló ṣe rí mi pé tí mo dẹ̀ jẹ́ tí n bá lọ́jọ́ náà. Ẹ̀yin dẹ́ ń blame mi lọ́jọ́ náà lọ́hùn-ún nígbà tó pè mí tí mo gbé call ẹ̀, tí n bá gbé sọ́dọ̀ mi, tèmi àti ẹnìkan sọ̀rọ̀, tí mi ò gbé dọ́dọ̀ bàbá, tí mi ò gbé dọ́dọ̀ àwọn tó yẹ kí n gbé dé, ẹ̀yin náà lẹ máa bú mi, ẹ̀yin náà lẹ máa ṣátá mi wípé èèyàn burúkú lọmọlúkà, ẹ ló lè ní mí, ẹ níṣe ni mo rò pé màá rówó gbà lọ́wọ́ ẹ̀. Òun ló jẹ́ kí n ṣe kí ni, òun ni mo ṣe kọ̀ tí mi ò ṣe fi hàn bàbá. Ẹ̀yin náà lẹ máa bú mi. Ṣùgbọ́n n tí mo tí Ọlọ́run tún ṣe wá ń tù mí nínú ni pé àwọn kan tó wà bíi tiẹ̀ tí mo introduce sí bàbá, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn ni wọ́n ń bá bàbá ṣiṣẹ́, tó dẹ̀ ṣe dáadáa, tí bàbá fúnra rẹ̀ lè fọwọ́ wọn sọ̀yà pé lágbájá, Ọmọlúkà ló introduce ẹ̀ sí mi, Támẹ́dù, Ọmọlúkà ló mú wá, tí wọ́n dẹ̀ ṣe dáadáa pẹ̀lú bàbá, tí wọ́n ṣe dáadáa pẹ̀lú olóyè Sunday Igboho. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ tí mo fẹ́ kí gbogbo yín mọ̀ ní pé kì í ṣe èmi lolútùrí bà lójú jẹ́, torí pé kí ni, mi ò mọ Dúpẹ́ rí, mi ì mọ Kùkùté rí, mi ì mọ 2x2 rí, ṣùgbọ́n torí ọ̀rọ̀ Yorùbá ló ṣe wọlé sí mi. Ẹ̀yin tẹ́ ń wọlé pẹ̀lú mi ní TikTok, ẹ bá mi pín. Ó wọlé, ó lò everybody, kì í ṣèmi nìkan ló lò ó. Náà ẹ padà wálé ní ọdún tó kọjá, Dúpẹ́ parọ́ tòkè mọ́tilẹ̀, ó rán àwọn ọmọ kan jáde, ó ní kán lọ gba rédíò, kán lọ gba police station. Àwọn wọ̀nyẹn náà jáde, àwọn dìdìrídìróbó, àwọn ṣùgọ́mù, òmùgọ́dì mẹ́ta àtòmùgọ́dì mẹ́rin àtòmùgọ́dì márùn-ún. Wọ́n ní òmùgọ̀ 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 gbà yẹn ti lọ, àwọn òmùgọ̀ di mẹ́ta ti lọ. Wọ́n ní òmùgọ̀ di mẹ́ta gorí oyè, Ṣọ̀pọ̀nná gbé òmùgọ̀ di méjì lọ. Àwọn òmùgọ̀ di méjì, wọ́n ti Ṣọ̀pọ̀nná ti gbé wọn lọ. Àwọn òmùgọ̀ di mẹ́ta wá débẹ̀ sí i, Ṣọ̀pọ̀nná tún ti pa òmùgọ̀ di mẹ́ta o. Òmùgọ̀ di mẹ́rin bóyá wọ́n tún bọ̀ bọ̀, ó ṣeé ṣe kó má sọ òmùgọ̀ di mẹ́rin mọ́. Ó mà dùn mí tí mi ti rí fóònù mi ṣe o. Kán ní mo ti rí fóònù yẹn ṣe ni gbogbo yìí ni mi ìbá ní kẹ́ ẹ pè wọlé lẹ́nu, torí pé kí ni, ó ti dé ibi tí a ti lè sọ yí pé eye for eye. Ṣé ẹni tábàlà bá jàjà òmìnira, tá a bá kọ́kọ́ kọjú síra wa, ká para wa dáadáa, ká yìnbọn síra wa, ká lura wa dáadáa, ká bára wa jà, àti ìlú àlùjà òmìnira kankan jà. Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ Dúpẹ́, eléyìí sọ̀rọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì mọ́, tòró dàbẹ́ ni pé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì gan lọ́wọ́ sí nǹkan tí Dúpẹ́ ń ṣe. Tí wọn ò bá lọ́wọ́ sí ni, kò sí nǹkan tó ní látọdún tó kọjá. Ẹ declare Dúpẹ́ wanted. Dúpẹ́ ní kí àwọn ọmọ òun lọ, kán lọ sí radio station. Wọ́n lọ rédíò, wọ́n dẹ̀ dára tó wù wọ́n, wọ́n lọ police station, ẹ arrest wọn, ẹ kó wọn sínú kóló, wọ́n lóṣù 6 lọ́dọ̀ yín. Ẹni tó gbé sára wọn àti Ìjìnlẹ̀ Marcus àti Dubai tù Dúpẹ́ Kùkùté,
Ẹ̀rí kankan ní wọn declare kẹ́ declare wọn wanted. Wọ́n tún lé orí, wọ́n tún láyà, wọ́n jáde, wọ́n ṣe tó wù wọ́n láàrin ìgboro. Ẹ rí wọn sọ̀rọ̀ sí àwa lọ́wọ́ yín ká ìjọba tó bá ti jẹ́ pé ọwọ́ yín kò ká Dúpẹ́, kò ká àwọn tẹ́jọ́ ń ṣe tó jẹ́ tó tẹ́ gbéṣẹ́ rán yẹn ni, ọwọ́ yín gan ò lè ká àwa. But this time around, eye for eye, blood for blood, tooth for tooth. Tẹ́lẹ̀ tí bá ti pàdé àwọn ọmọ Onítìrí, wọn ò ju méjì, ìkan gbé speaker dání, ìkan gbé microphone, wọn láwọn ń kàn pé Yorùbá nation. Ṣe mọ̀ the love tí mo ní fún Yorùbá yìí pé wá tó bá ti jọ̀rọ̀ Yorùbá ni wọ́n ń sọ, jẹ́ kán máa bá lọ, mò ń fi wọ́n lẹ̀, mi ò dá sí i. Ṣùgbọ́n nonsense tí wọ́n create, it is time. Wọ́n sọ, ẹ wojú mi, ẹ̀yin tẹ́ bá wà tẹ́ wò mí from Ondo State, anywhere in the Yorùbá land, either Ondo, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Èkó, níbikíbi tí mo bá ti pàdé wọn, tí mo discover pé wọn ò ń ṣara wa, tí ó jẹ́ ara àwọn ọmọ Dúpẹ́, màá máa kọlù wọn ni. Àti bẹ́ẹ̀ ni máa ti kó àwọn guys wájọ, màá ní ká lù wọ́n láti bẹ̀ àbọ̀ǹdù wọn, àkó wọn lọ fọlọ́pàá. Tàbá kó wọn dágbọ́ ọlọ́pàá, kọlọ́pàá bí ìdí wọn kò kàn yé. Henceforth, ẹ̀yin dẹ́ wò mí, tí ẹ ti gbọ́ itú tí Dúpẹ́ lọ pa nìbàdàn? Dúpẹ́ 2 by 2 kùkùté, mi ò rí comment yìí, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ṣí ẹ program yìí, kẹ́ comment, kí ló dé? Ṣé ìwà tí Onítìrí tọmọ Onítìrí wù yẹn ṣó dùn mọ́ yín nínú ni? A gbé ìrìn àjò yìí kalẹ̀, ìrìn àjò yìí dẹ̀ ń tẹ̀síwájú, gbogbo ẹ̀ dẹ̀ ń dùn, ó ń dá à ń tó. Dúpẹ́ dìde, ó lóun dé, ó dẹ̀mí mímọ́ rán òun níṣẹ́, ó dẹ̀mí mímọ́ gbé rán òun pé ẹ̀mí mímọ́ lòun fẹ́ fi gba Yorùbá nation fún yín. Ẹ̀yin dìdìrì, ẹ̀yin apọ̀dà, aláìmara, aláìmèrò, aláìdáròjinlẹ̀, aláìníròònú tí ò lọ́pọlọ, ẹ̀dẹ̀ ń tẹ̀lé. Ẹ̀yin náà inú yín dùn, ẹ̀ ń ṣe gàtó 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 bíi dìdìrín dírógbó, bí àgùntàn ìnàkí, ẹ̀ ń ṣe gàágàá, ẹ̀dẹ̀ ń tẹ̀lé Dúpẹ́. Ọpọlọ yóò sọ fún yín àkọ́kọ́, Dúpẹ́ tì yín gángan, Onítìrí ó tì yín gángan, wọ́n tì lára yín, wọ́n tì mọ́lé àwọn tán pa wọ́n pa wọ́n. Àti ẹ̀gbọ́n pé kan kú sí station nínú wọn. Ìyẹn ò kọ́ yín lẹ́kọ̀ọ́, kò kọ́ yín lọ́gbọ́n. Ẹ tún ní láti padà. Ó sọ fún yín pàdé lé bọ̀, ẹ dẹ̀ láyà, ẹ lórí, ẹ dẹ̀ ń jáde, ẹ ń pariwo adélé ń bọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣì wá gbọ́. Ìdùnnú tèmi ni pé kán gba Yorùbá lè ní. Ìdùnnú mi ni pé kán gba lè ní. Màá tú àwọn fídíò fún yín, gbogbo fídíò ọ̀pọ̀lọpọ̀ yín ti rí fídíò wò, màá fi fídíò hàn yín. Dúpẹ́ ti sá wọgbó. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ àtòdodo, tẹ́ ẹ bá bá wa mọ ibi tí Dúpẹ́ wà, ẹ sọ fún wa, a gbọ́dọ̀ wá Dúpẹ́ jáde. Àmọ́ àwọn Dúpẹ́ wólówóló níbi tó dé dúró yìí, ẹ bá wa wá Dúpẹ́ jáde o. Ẹ jẹ́ ká tẹ́ ẹ bá mọ ibi tó sá pamọ́ sí. Dúpẹ́ ti sá lọ, ó ti ti àwọn ọmọ ẹ̀ sí wàhálà, ó ti fèrègé. Tí òye wa pọ̀, àwa ò mọ̀ pé bó ṣe ń pọ́n bàbá Akíntóyè lé, tán pọ́n Sunday lé, àsọ̀wù Dúpẹ́. Ooo, Olódùmarè, kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Àsọ̀wù Dúpẹ́. Dúpẹ́ tí òun náà ti jòkó sórí ìjòkó president, ó lóun president oríṣiríṣi ní nǹkan tá a jìyà fún, tá a tara ṣe. Tó bá tiẹ̀ jẹ́ èèyàn gidi ló wá gbà mọ́ wa lọ́wọ́, inú á dùn, ọkàn mi á balẹ̀ pé àwọn tó gbà yìí wọ́n á jà. Dúpẹ́ kùkùté 2 by 2, girlfriend Abíọ́lá tó ń pariwo pé òun jẹ́ ìyàwó Abíọ́lá, kò ní dáa fún àti Dúpẹ́ àti Abíọ́lá ẹ̀, kò ní dáa fẹ́yìn méjèèjì papọ̀ lọ́nà ọ̀run. Níṣẹ́ ni ò ní dáa fún yín papọ̀. Okó tábíọ́lá fi dú ẹ, ẹ máa ṣòfò, àtiwá tó kú àtọkọ Abíọ́lá tó bu ẹ, ẹ máa ṣòfò dànù ní bí omi ẹ̀fọ́. Dúpẹ́ olówó àbá Yorùbá nation, ó fẹ́ dàrú, ó fẹ́ make ẹ̀ pé kó má convenient fún wa, kí ìjọba lè declare wa terrorist, kán lè declare wa wanted, ká má lè rìn mọ́, kán lè máa hunt gbogbo wa. Dúpẹ́, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá dá fún ìṣẹ̀dá ìmọ̀ ọmọ Lúkà tó kọ́kọ́ pè jọ náà lọ́wọ́, ìṣẹ̀dá náà dá fún ẹ, ó ní rójú ráyè. Dúpẹ́, Dúpẹ́ Onítìrí ni mò ń sọ o, kì í ṣàwọn Dúpẹ́ gidi o, kì í ṣàwọn ọmọ Dúpẹ́ tó já lálùbáríkà orúkọ àwọn yẹn kọ́ mò ń sọ.
Àwọn Dúpẹ́ gidi. Junior Pope is dead. Ẹ bóyá ara àwọn tó tẹ̀lé Dúpẹ́ ní ìyẹn ò tiẹ̀ kàn mí. 5 minutes silence fún ta ni? Mi ò mọ Junior Pope, ẹ fi mí lẹ̀ pẹ̀lú tèmi. So ẹ má jẹ́ ká tọ́ra wa jẹ́. À ń tó ìrìn àjò yìí. No, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá jọ́ lọ́pọlọ, I'm begging you, ẹ sọ orílẹ̀-èdè náà fún mi lágbàáyé tó kàn dìde tán dẹ̀ declare pàwọn ti gborílẹ̀-èdè. Ẹ gbà mí kẹ́. Ṣé ní Europe ló ti ṣẹlẹ̀ rí ni, àbí ní Amẹ́ríkà, àbí ní Asia, àbí láfíríkà yìí ni wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ láwọn ti gborílẹ̀-èdè, wọ́n dẹ̀ bá láàrin ọdún kan, méjì, mẹ́ta, mẹ́rin? Kò sí orílẹ̀-èdè náà lágbàáyé tí wọn ò jọ pò. Kódà orílẹ̀-èdè tí wọ́n pè ní velvet divorce, tó jẹ́ orílẹ̀-èdè tí wọn ò ti jà rárá, tó jẹ́ pé pẹ̀lú ìfẹ́ ni wọ́n pín, which is Czechoslovakia lọ́dún náà lọ́hùn-ún, tí wọ́n wá pín sọ́nà méjì, táwọn kan jẹ́ Czech, táwọn kan jẹ́ Slovakia. Wọ́n ti ń kùn, tí wọ́n ti ń bínú, tí wọ́n ti jọ ń pò ó pé ẹ jẹ́ ká pín for over 20 years. Kọ́sẹ̀ tó agree pé a lè para wa, a lè bára wa jà, ẹ jẹ́ ká pín pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Gbogbo nǹkan tá a ní pátápátá, ẹ jẹ́ ká pín. Wọ́n pín ilẹ̀, wọ́n pín orúkọ, wọ́n pín gbèsè, wọ́n pín owó, wọ́n pín resources, gbogbo nǹkan tó ní wọ́n pín dọ́gba dọ́gba. Kì í ṣe ìrìn àjò ọdún 10, over 20 years. Ẹ lọ ka story, ẹ ka history, gbogbo ẹ̀ ló wà online. That is the only orílẹ̀-èdè tí wọ́n pín tí wọn ò yìnbọn para wọn pápápápápá ní gbogbo àgbáńlá ayé. Síbẹ̀ pẹ̀lú pé wọn ò jà, wọn ò yìnbọn síra wọn, odindi 20 ọdún, wọ́n yìí jọ ń sọ ọ́, tó jọ ń kún abẹ́dúró, ẹ jẹ́ ká pín, amájà pín, ẹ jẹ́ ká má ṣe, ká má ṣe. Wọ́n jọ ń kó tó jọ ń sọ. The only difference ni pé wọn ò para wọn, wọn ò yìnbọn para wọn. That is what we were told. Ta ló mọ̀ bóyá wọ́n jà, bóyá wọ́n para wọn gan tí wọn ò jẹ́ káwa mọ̀? Wọ́n ṣàṣọ fún wa pé wọ́n pín peacefully. Ẹ dárúkọ orílẹ̀-èdè yẹn ní àgbáńlá ayé fún mi tí wọ́n kàn dídé tán dẹ̀ declare ara wọn báwọn àti gbòmìnira o. Ẹ má jà tanra wa jẹ. Onítìrí ó mọ̀ ọ́ mọ̀ ń ṣe tó ṣe ẹ̀yin Yorùbá tẹ́ jẹ́ ọlọ́pọlọ, ẹ jòkó, ẹ ràròjinlẹ̀. Ẹ mọ̀ pé Dúpẹ́ ń ṣe tó ń ṣe yìí kí ìrìn àjò yẹn kó má bàa ṣe é rìn fún wa mọ́, kó má ṣe é rìn fún Sunday, kó má ṣe é rìn fún Bàbá Akíntóyè, kó má ṣe é rìn fún Ọmọlúkà, kó má ṣe é rìn fún Bàbá Èkìtì, kó má ṣe é rìn fún gbogbo wa pátápátá. Kó ba lè mọ rí tiwa sọ yìí pé we are terrorists, à ń dàbúrú, à ń bàlújẹ́. Even ẹgbà ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ̀jọ̀ mo bẹ̀ yín. Nnamdi Kanu ó mà ní sójà rẹpẹtẹ, wọ́n ní nǹkan ìjà. Àwọn IPOB, tí n bá parọ́ ẹja mi, àwọn IPOB wọ́n ní weapons lóríṣiríṣi, wọ́n ní weapons lóríṣiríṣi. Àwọn IPOB ní ìbọn, wọ́n ní machine gun, wọ́n ní kẹ̀kẹ́ tó fi ń jagun, kódà wọ́n ní helicopter tó fi ń jà. Gbogbo kinní wọ̀nyí ni àwọn IPOB ní. Mi ò gbọ́ nípa IPOB dédé lọ sí government territories kan láwọn fẹ́ take over government. Ẹjọ́, ẹ gbà mí, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò mí, mo fọlọ́run bẹ̀ yín, ẹja ẹ sọ fún mi tó bá ṣẹlẹ̀ rí. Bí IPOB ṣe lágbára tó, Nnamdi Kanu bó ṣe le tó, bí Samuel Ekpa ṣe pariwo tó, táwọn èèyàn ń tẹ̀lé, tó ń lérí katakata, kò mà sọ yí pé kán lọ take over government house yìí. Onítìrí dìde, oníkẹ́ lọ take over government house, ẹ̀dẹ̀ dìde, oníkẹ́ gba rédíò, kẹ́ gba tibí, kẹ́ gba tọ̀hún. Ẹ̀yin kan dẹ̀ gbọ́, ẹ̀dẹ̀ ń tẹ̀lé. Ẹ jọ, ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yóò yé mi mọ́. Ẹ wo fídíò ohun tó ń ṣẹlẹ̀, ẹ wo fídíò, kẹ́ wo tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀yin tẹ́ ẹ wò mí ní TikTok, ẹ má bínú, ẹ lè má rí wò. Ẹ wò, ẹ wò wọ́n, wọ́n tún ti mú ẹlẹ́. Ẹ wò, wọ́n ti mú, wọ́n ti mú. Ẹ wò, ẹ wò, ààyè mi o. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wò mí TikTok, fóònù mi kejì tó pọ̀ yẹn ni kò ní jẹ́ kẹ́ ẹ rí wò. Ẹ jọ̀ọ́, ẹ ti fídíò kan lẹ rí wò yẹn o, ẹ tún wò.
You no get pause again. You don become government property now.
Ẹ rí wọn nínú mọ́tò, ẹ wò wọn, àwọn ní nínú mọ́tò, ẹ wò wọ́n. Bẹ́ẹ̀ rí wọn nínú mọ́tò. Ó mà ṣe. Ẹ wo àgbàlagbà yìí, ẹ wo àgbàlagbà yìí, ó níyàwó sílé, ọlọ́mọ sílé. Ẹ rí pé nǹkan tí ẹ pè ní prison làwọn ìlú yìí ṣe. Wọn láṣọ sójà, bó ní ti láṣọ sójà eléyìí, bóyá ó tẹ̀ ti kú.
Jésù, obìnrin náà kọ́ yín jáde, ó lọ fi yín mọ́ fi yín mọ́ lápò yín gba ìbọn. Obìnrin, Elédùmarè. Elédùmarè ooo, ẹ tún wò kan, ìkan tún rèé. Ẹ wo ilé ìdàbẹ́ ni wọ́n yìnbọn sórí ẹ̀ ní o. Ẹ tún wò, ẹ bá mi tún wò. Ẹ wo, ẹ wo ilé tó wà nílẹ̀ yìí, ṣé kìí ṣe wọ́n yìnbọn sórí ẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo tó sùn sílẹ̀ yìí. Ẹ Jésù Kristi ọba ògo. Òkè ìkan tún nìyí.
Ṣó wà lára ẹ̀? I no be young boys o. Ha! You are useless people, wallahi. People are living in peace. You want to cause problems. Say Yoruba nation. You are mad.
Ẹ gbọ́n kan tí sọ́jà yẹn sọ. Only people are living in peace. You want to cause problem. You are saying Yorùbá nation, you are mad. Lára wọn, wọ́n ṣẹ̀pẹ̀ fún Yorùbá nation.
Ó wà lára ilé, ó dé wà lápá ilé.
Ó wà lọ́wọ́ lára ilé náà. Sí, sí.
Ó ẹ̀ ń lóde.
Sí náà.
Ẹ fọ́ dé gbà. Ó fẹ́ fọ́ dé gbà.
Ìdè dey go there, abi?
Ẹ jẹ́ àwọn òbí TikTok, ẹ má jẹ́ kó lọlẹ̀ rárá rárá. Ẹ fún mi ní like ló tẹ̀lé, ẹ máa tẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ kó já lọlẹ̀, ẹ máa tẹ like yẹn. Bonsoir. Báwo mama?
Okay, another one. See another one.
E plenty for the body.
The plenty ọba mi. Ó mọ̀ ṣe o. Ẹ gbọ́, ṣé ebi ló pa àwọn eléyìí débẹ̀ yìí? Ó ti wá kọ́ ẹ̀wọ̀n tán kó sọ́rùn. Ṣé wọn ò réyàn sọ fún wọn pé nǹkan ṣe yẹ kó wà illegal ni?
Kí ni SS oògùn tó wá gbé sára báyìí? Kí ni SS oògùn báyìí? Ṣó help ẹ báyìí? Ṣó help ẹ? Wear your cap. This juju e help you? Ẹ ọ ọ̀gá babaláwo e help you?
Ṣé ẹ gbọ́ tí wọ́n sọ sí wọn? Ṣé ẹ gbọ́?
Come on, here. Carry your camel where? Where your camel? Where your camel?
Be at that side, Ibrahim.
Carry your camel.
No, just
No, on. Where your camel? Give her camel.
This one I be the champ. Oh yeah, go ahead,
Jésù.
Kò ṣiṣẹ́ gbogbo àtàwọn tó kó sára.
Oh!
Ó yẹ kó ti fly ni.
Oya ọkọ tẹ disappear.
Kó ti disappear.
Where you na this one? I said to be at this side.
Ẹrù ìyàwó kò lẹ́yìn lọ́rùn kò ṣiṣẹ́.
Ṣé ẹ gbọ́?
Ìjọba jẹ́ ògùn lọ. Àwọn oníkankan lára.
Wọ́n ní kí ló dé tí wọn ò disappear? Okó gùdà sára. O ò lè disappear. Oh, ó mà ṣe o.
For the boot sef, they will tight. They will tight. I say they will tight for the boot.
Ọ̀gá, fóònù mi hang ni, fóònù mi hang látàárọ̀, mo ti fi record látàárọ̀, ó hang ni, mo máa send ẹ̀.
Well, n tí oníkálukú bá ṣe ló máa jẹ èrè ẹ̀. Tí oníkálukú bá ṣe ló máa jẹ èrè ẹ̀. Yorùbá nation yìí arọra ń ṣe lọ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú sùúrù, pẹ̀lú inú kan, ọkàn kan, kí obìnrin burúkú yìí tó dé. Dúpẹ́ ó gbègún ọmọ Onítìrí, ó gba èpè ègún ayérayé. Gbogbo àwọn ọmọ Yorùbá tí inú wọn ò dùn sí tó ń lọ lásìkò yìí, tó dẹ̀ dé tó fọwọ́ aago ìrìn àjò yìí sẹ́yìn, áìdá wọn gbére tàbí wọ́n fúnra ẹ̀ ló wá jíṣẹ́. Dúpẹ́, ó gba ègún látàyé dọ̀run, àti wọ́ àtàwọn tó kí ẹ lẹ́yìn. Mo Ọlọ́run fi yín ré, ọ̀run fi yín ré. Ọlọ́run fi yín ré o. Dúpẹ́, ó wá kó àwọn ọmọ ọlọ́mọ, ó fi wọ́n jẹ ìyà. Àwọn set tó kọ́kọ́ kó lọ, ó kó wọn sẹ́nu kú, wọ́n yìnbọn pa lára wọn, wọ́n kó wọn sínú àgọ́ ọlọ́pàá. Ìmí lódidi oṣù 6 tí ò fojú rọmọ ríyàwó. Dúpẹ́, o tún jáde, o tún ti kó wọn àwọn míì jáde, àwọn dídìrín ẹ̀yin náà dẹ̀ pọ̀ dẹ̀ ń tẹ̀lé. Mo ń fẹ́ kí Yorùbá nation ó dúró. Àbẹ́ ìbálàyé tí mò ń ṣe ni bí Nnamdi Kanu ṣe lágbára tó, tó láwọn ọmọ ogun tó, tí wọ́n ní nǹkan ìjà tó, wọn ò máa sọ pé kán lọ take over government house. Dúpẹ́ ọ̀dà àwọn ọmọ yìí, ó ní kán lọ take over government house. Ẹ wo, ẹ wo fídíò yẹn, ẹ gbà mí torí Ọlọ́run. Òun rèé. Dúpẹ́ ní kán máa lọ sí government house. Wọn àwọn náà gbéra, wọ́n gbọ̀nà gidi lọ.
You no get pause again. Ṣé ó wà lára ẹ̀?
Ẹ wo, wọ́n gbọ̀nà State of Assembly lọ́sùn, wọ́n làwọn fẹ́ take over. Ẹ jọ, ṣé a reasonable person, a reasonable fellow tó yẹ kó dẹ̀ gbàgbọ́ ẹ̀ gbọ́? Àánú wọn ló ṣe ní báyìí. Mo fi ń ṣiṣẹ́, máa wò wọ́n, ẹ máa wo bọ́n ṣe ń ṣe wọ́n, ẹ wo bọ́n ṣe ń tì wọ́n. Àánú ló ń ṣe mí. Kí ló ṣẹlẹ̀? Ó sọ nǹkan mọ́dí, ó lọ bẹ̀ àti wá àti tó sọ mọ́dí, wọ́n gbèbọn sétí ẹ̀, wọ́n mú ẹ. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí ọ̀gá yẹn ọlọ́pàá yẹn ń sọ? Ó ní ṣèbó so ìgbàdí mọ́dí, oníṣèbó olóòkan oníṣògbà ẹ́, ó ní kí ló dé tó disappear? Ọmọ Yorùbá, wọ́n tún ṣá wọ́n látara wọn, wọ́n tún ṣáta wa láti ara wọn, wọ́n tún gàn wá, wọ́n yọ ìran Yorùbá. Kí ló dé tí ò disappear? Gbogbo tó so mọ́dí, kí ló dé tí ò gbà ẹ́? Ó mà ṣe o. Ẹ jẹ́ kí yẹn tiẹ̀ rọra ẹ̀ńbẹ́lẹ́ síbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí kẹ́ mọ̀ yìí pé àwa ń fẹ́ kí Yorùbá dúró. Sẹ́yìn ò ẹ̀yin ròyìn pé Simon Ekpa tó ń pariwo fún ilẹ̀ Ìgbò, ṣé rò pé kò kú kó dìgbì ẹ̀ lẹ́nu ni? Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ lọ́pọlọ, ọpọlọ ẹ̀ ò dorí kodò bí ọpọlọ Dúpẹ́ àtàwọn tó ń tẹ̀lé. Ìdí ni wípé òun fúnra rẹ̀ láròjinlẹ̀. Ó mọ̀ pé tóun bá sọ ọ́, ikú máa pa àwọn ọmọ òun lọ́pọ̀lọpọ̀. Èèyàn mélòó ló jáde tẹ̀lé Dúpẹ́? Èèyàn mélòó ló jáde tẹ̀lé Dúpẹ́ ọmọ Onítìrí? Wọn tó jáde, wọn ti kó wọn lọ. Òun lẹ́rí tí mo fi tó ẹ̀rọ yìí yẹn. You said you are fighting for Yorùbá nation and you are killing your people. Òkú wọn sábẹ́ Nàìjíríà. Mi ò praise Nigeria government. When we are talking of the most powerful black nation in the world is Nigeria. Reason tó dẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé àwọn alágbára ayé kan wà lẹ́yìn Nàìjíríà wọn. Àwọn olóyè Nàìjíríà, àwọn Fúlàní wọn. Àwọn alágbára ayé kan bá kí wọn ọ̀ tó bá kàn dìde unnecessary, Nàìjíríà finish yẹn. Ẹgbẹ́ táwọn IPOB ń jà, àwọn IPOB làwọn ń jà, wọ́n ń jà, ṣùgbọ́n ẹ lọ find out, ìyàpọ̀ ní àwọn sójà pa wọ́n lọ, àwọn náà pa sójà padà jẹ́ lọ wádìí, sójà pa last card sí wọn lára.
Ṣùgbọ́n torí báwọn fúnra wọn ti ready, wọ́n pé wọn ò dé kùkùrù jáde rí. Nípa tí sójà ń pa wọ́n, wọ́n rọra ń pa wọ́n systematically ni, pẹ̀lú ọgbọ́n ọgbọ́n náà fi pa wọ́n. Torí pé kí ni ó ní bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ṣùgbọ́n ìjọ tí àgbọ̀bù bá dìkì yẹn pé àwọn bá orílẹ̀-èdè yẹn káàkó take over the government house, mo ń sọ fún yín ní tí ò bá sí proper planning nílẹ̀ fẹ́ fi take over government house, mo búra fún yín pẹ̀lú gbogbo tí mo ní láyé lọ́wọ́, wọ́n á pa lásìkò Nigeria government á give order, wọ́n á pa yàtìyàtì sí wọn lára. Ìdí tẹ́tẹ́rí tí àwọn ẹ̀bà ò ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ìdí tí Nnamdi Kanu ò fi ṣe nìyẹn. Toró máa ń gbà wà lọ́wọ́ Nàìjíríà. Ẹ ní support anybody. Onítìrí dédé sọ fún yín, network no good, ẹ má bínú sí mi, network. Onítìrí dédé sọ fún yín pé kẹ́ ẹ gbéra, kẹ́ ẹ lọ dé kópa gọ́ọ̀mẹ̀ntì kan, inú yín náà ẹ gbéra, ẹ lọ. Ẹlẹ́ẹ̀fẹ́ lọ gba orílẹ̀-èdè. Á dúpẹ́, èpè pa ẹ́, èpè pa ẹ́, dúpẹ́. Èmi bẹ́ẹ̀ kí Yorùbá dúró bó ṣe lágbára tó kí wá jáde. Kí ni mo fẹ́ lọ take over state government house? Àwọn ẹbí mi kan sọ pé àmọ́ rí o, àrán níṣẹ́ o. Tí wọ́n bá spare life mi, tí wọ́n ò gbébọn sórí mi, ọgbà ẹ̀wọ̀n lọ́tà mi kù sí. Tí ń ṣe nǹkan against the law ni. Ìwọ tó mọ tán pè lófin, mo mọ tí wọ́n pè ní òfin, màá wá gbéra, màá wá sọ yí pé ìjọba ni mo fẹ́ lọ gbà, Nigeria government. Àwa mọ̀ ó dàbí pé ìbáṣepọ̀ wà láàrin ẹ̀yin àti Dúpẹ́, torí tí ìbáṣe bẹ́ẹ̀ ni you have choose to declare Dúpẹ́ wanted. Ẹ fẹ́ gba orílẹ̀ ẹ bá tó ṣe Dúpẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí, Dúpẹ́ tó ṣiṣẹ́ tí wọ́n rán mi, àwọn ọ̀tá Yorùbá, àwọn olódì ìran ọmọ Yorùbá tí wọ́n fẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ má wo ti network, ẹ bá mi pín. Ó fọlọ́run ẹ̀yin, ẹ bá mi pín, ẹ má wo ti network yẹn rárá. Dúpẹ́ mo fẹ́ ká bọ́ nínú ìgbèkùn yìí. They are doing everything láti rí wípé wọ́n sọ wá lórúkọ tá a jẹ́. Nígbà tọ́rọ̀ amúlùdù ṣẹlẹ̀, mo mọ iye ìpè tí mo gbà. Àwọn ọmọ lúkà ẹ ti kọjá yẹn tó a máa gbé gbogbo epo. Àmọ́ wọ́n rí, àmọ́ wọ́n, àwọn dájáde tán láwọn gba amúlùdù yìí, àmọ́ rí, mi ò rí wọn rí, mi ò mọ̀ wọ́n rí. Wọ́n náà tẹ̀lé Dúpẹ́. Ààrẹ dídá kò bá ti Dúpẹ́. Ẹni ìjọba ẹ wá Dúpẹ́ rí. Ìbáṣe Nàìjíríà ló wà, ìbáṣe Amẹ́ríkà, ìbáṣe London, ìbáṣe Dubai, ẹ wá Dúpẹ́ rí. Kẹ́ni kó wọ́n sọ tẹnu ẹ. Gbogbo nǹkan ló létò lábẹ́ òfin. Àwa ń pariwo lábẹ́ òfin, kò sí tó burú tá a bá sọ pé a fẹ́ dájọba ara wa ṣe. Mo tó bá ń ṣe tó ń tako government policy, it is never a crime ká sọ pé self determination for Yorùbá people. Ẹ̀ lọ́yà kan pè mí, ó bẹ̀rẹ̀ sí ní define constitution. According to Nigerian constitution, it is written in section 1, subsection kìíní kan, that Nigeria is one country, indivisible country, and can never be divided. Olórí ẹ̀ pé èyí ló kọ constitution, ọmọ Fúlàní ló kọ. Decree 24 tó gbé wá, decree 23 or 24 ni wọ́n gbé wá tí wọ́n parí sọ di constitution tó gbé Ọbásanjọ́ lọ́wọ́. Ṣebí sọ́jà ló, ṣebí Abdulsalam ló lọ mú Ọbásanjọ́ jáde nínú ẹ̀. Ó dẹ̀ dé, ó ní Ọbásanjọ́ lòún fẹ́ lò. Ó dẹ̀ Ọbásanjọ́ yẹn, ó dẹ̀ ń lò ó. Ọbásanjọ́ yẹn, ó dẹ̀ ń lò ó. Kí ló wá sọ fún mi? Ó lọ Ọbásanjọ́, ó lòun máa lò. Ó dẹ̀ kọ́ constitution yẹn, ó gbé Ọbásanjọ́ lọ́wọ́, ó ní Ọbásanjọ́ bá máa lò. Ọbásanjọ́ dẹ̀ bá, ó dẹ̀ lò. Ṣé ẹ rò pé everybody ò mọ tó ń ṣẹlẹ̀ ni? Àbẹ̀rù pé àmọ́ ń tà sọ. Mo mọ tó ń pè lófin. Eléyìí tí mo ṣe, tí bàbá Èkìtì ń ṣe, Tí olóyè Sunday Ìgbòho ń ṣe lábẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, àtẹ òfin lójúmọ́lẹ̀. We are doing it according to the law. Tó bá tó àsìkò tó yẹ kó dogun kó dìjà, àjọsọdọ̀gùn àjọsọdìjà. But for now, kó wa ò tẹ̀ padà, kò tẹ òkú ìyà, ẹ̀ béèrè tó pa bàbá yín, wọ́n pa ẹ́ wá jìyà lásán ni. Owó fíìmù kan ti pẹ́, to be angry is easy. Ọwọ́ ẹ ò tẹ ìkú ìdà, òun béèrè tó pa bàbá tó bí ẹ, wàá jẹ́ pọmọpọmọ ìyàmọ́yà. That is why káwa ṣe ń tẹ̀ lófin. Bí bá jáde tí mo fẹ́ ṣe láti lè ní, màá sọ fún àwọn ọlọ́pàá pé this is what we want to do. Ìta fẹ́ ṣe rèé. Bí bá fẹ́ jáde lọ anywhere tó ní ṣe pẹ̀lú Yorùbá Nation tí mo dẹ̀ mọ̀ pa máa jáde sí ìgboro, máa pe ọ̀gá ọlọ́pàá, the assistant commissioner of police tó wà in charge, either the OC SARS, máa pè é, àbí OCSIB, máa pè é pé ọ̀gá, this is what we want to do and we need your support. Àní dàlúrú, àní bàlújẹ́, àní kọlu yàn. Lọ́jọ́ náà ti ń jáde, kò sẹ́ni tó lọ report wa ọlọ́pàá rí pé wọ́n wá lu òun ní jìbìtì tàbí wọ́n jí nǹkan nínú ilé òun tàbí wọ́n kọlu òun, kò sẹ́ni tó sọ rí. But look at àwọn ọmọ Dúpẹ́, ẹ fẹ́ take over lọ́wọ́ ọlọ́pàá. Number one, ọlọ́pàá tẹ fẹ́ take over lọ́wọ́ ẹ, ṣé inú wọn gan máa dùn sí ẹni? Ẹ sọ fún wọn pé wọn tó jọmọ Yorùbá tó jẹ́ ọlọ́pàá o, ẹ wá darapọ̀ mọ́ wa o. Ẹ kò tiẹ̀ sí mọ̀ ní Samuel Ekpa àbí Nnamdi Kanu lọ́jọ́ kìíní àná, ó ní ìwọ ọmọ Ìgbò tó bá wà nínú iṣẹ́ ọlọ́pàá sójà Nàìjíríà, ó ní máa bọ̀ wálé, àmọ́ sanwó ẹ. Àwọn tó tẹ́ lọ́rùn ló lọ. Kí ló ẹnu àròjinlẹ̀ yín èèyàn mi, kóbìnrin dẹ̀ máa tọ̀ yín, ẹ̀yin dẹ̀ tẹ̀lé. Mo sọ fún yín níjọ́sí nígbà tí mo rí àná, wọ́n yìí sọ̀rọ̀ owó lánàá, ìjìnlẹ̀ sì gbowó lánàá lánàá àná, ìkówójọ òpin. Wọ́n láwọn ṣe ìkówójọ òpin ọ̀sẹ̀ àbọ̀rẹ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Èwo tún ní fún fídíò ilé tó fún
Rọra ẹ, kíní ti hook sílẹ̀, méjì ti hook sínú ẹ̀, so rọra.
Ẹ muzzle up.
Àkóbọ̀ méjì ti hook síbẹ̀, méjì ti hook síbẹ̀.
Ẹ wẹ̀jẹ̀ wọ́n yìí.
Rọra ẹ, kíní ti hook sílẹ̀, méjì ti hook sínú ẹ̀, so rọra.
Ẹ wo bó ṣe dé, ẹ wo ẹ̀jẹ̀.
Ẹ muzzle up.
Àkóbọ̀ méjì ti hook síbẹ̀, méjì ti hook síbẹ̀.
Ah, Jésù, ẹ wẹ̀jẹ̀, ẹ wo ẹ̀jẹ̀ lára.
Yes. No.
Ẹni tán bá wí fún ọba tí ó gbọ́ aṣọ fún yín, ẹ gbọ́. Wọ́n bá bẹ́ẹ̀ ní fọ̀kọ́ ni a gbọ́, wọ́n bá yìí bẹ́ẹ̀ ní fọ̀kọ́ ni gbọ́ o. Tí wọ́n bá báyàn sọ̀rọ̀, ó máa gbọ́ ni a sọ fún yín lọ́jọ́ tí ẹlẹ́ẹ̀ní gbọ́. Èmi Dúpẹ́ ti tì yín, ó ti tì yín wọnú wàhálà. Ẹni tó tì yín sí jàǹgbọ̀n báyìí, wọ́n ló ferege, ó sá lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń bẹ̀ yín ni, ẹni wí ẹ̀ tẹ́ bá mọ, ẹni tẹ́ bá mọ bí tí Dúpẹ́ wà yìí, sọ fún wa káwa lọ bọ́ọ̀dù ẹ̀ lọ fún ìjọba pé ẹ gbà ẹni tó fẹ́ bá nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ rèé o. Àwa ò ń ṣe oníjàgídíjàgí, Yorùbá ní sọ wa fẹ́ gbà, ṣùgbọ́n ẹ má sì mí bọ́ o. Ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́, a mọ̀ pé kò rọrùn o, ṣùgbọ́n kì í ṣe in a stupid way. Ah, come on, ẹ try to understand me. Ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́, but not stupid. I am not saying we want to take Yorùbá nation with sùúrù. Kò sí tó jẹ́ bẹ́ẹ̀, a mọ̀, but we must not try to take Yoruba, to achieve Yorùbá nation in a stupid way. Wọ́n á pa yín nípa ìyá mi. Òun lẹ ti rí. A gbọ́ pé wọ́n ti pa lára wọn àti ìmọ̀ òótọ́ tó wà ńbẹ̀. We are still but à ń wo ẹni tán ti yìnbọn sílẹ̀ kan báyìí ti wẹ̀jẹ̀. Àríkan náà tó sùn sílẹ̀ gbọ́ ọ̀rọ̀, àmọ́ bóyá ó ti kú kò mì, bóyá ó ti kú ni, bóyá wọ́n ti yìnbọn sí tó ti kú, àmọ́ mo ti fi fídíò ẹ̀ hàn yín lẹ́ẹ̀kan. A máa sọ̀rọ̀, ẹ máa sọ pé báwo ni tiwa ṣe jẹ́. Èmi ọmọ Lúkà yìí, Mo gbàgbọ́ pé Yorùbá máa dúró either by fire, by force. Ṣùgbọ́n ẹ̀yin kóra yín jọ ẹ̀ ju mẹ́rin márùn-ún, ẹlẹ́fẹ́ gba odidi government house níbi tí ọlọ́pàá bíi 40 wà. Ẹ̀rí pórí yín gan ò pé no. Ẹ̀yin tẹ́ wo fídíò yìí, tẹ́ ẹ bá mọ̀ àwọn wọ̀nyẹn, ẹ̀ jọ ẹ dísìsì tí mò ń sọ. Ẹ̀yin mẹ́rin, márùn-ún, mẹ́fà, Onítìrí ní kẹ́ ẹ lọ gba government house, ẹ̀yin náà dẹ̀ gbéra ń lọ́bẹ̀.
Ẹ má bínú sí wa, iná yẹn ló ṣẹ́jú, so ẹ ní bínú sí wa rárá. Mo fi ọ̀nà Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa pátápátá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tí àlàyé tí mò ń ṣe lọ, àwọn ìjọba, bàbá olóyè Sunday ọmọ Adéyẹmọ ó ti sọ̀rọ̀, bàbá Akíntóyè fúnra ara wọn, wọ́n ti sọ̀rọ̀. So màá sáré, màá play ẹ̀ kí gbogbo yín kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ gbọ́. Tí ọ̀dọ̀ olóyè rèé. Bàbá Akíntóyè ló ń sọ̀rọ̀.
Of this self-determination struggle. I am not connected, I have no contact, and I do not know anything about Onitiri and people. I don't know what they are doing. I hear that they are engaged in some sort of insanity now in Ibadan, but that's entirely there and has nothing to do with me or with people like Chief Sunday Igboho and others who are working with me. We are the authentic Yoruba nation movement. We are not connected with anybody working for the Fulani to suppress the Yoruba people in Nigeria. That's what the Onitiri and the people behind them, who will now know very clearly, who have been working for the Fulani since the Babangida time, we now know them, know that they and Nigeria and the people financing her. Thank you. No more.
Thank you so much.
I have anything to say than that. Because there are mischief makers who will say, "Oh, we are fighting and distort what I have said." So it's important for me to say what I'm saying now. We are the people fighting for the Yoruba freedom from Nigeria, separation from Nigeria. And we are going to win that war in God's time, peacefully, in an orderly manner. And we will go on to build one of the most progressive countries on earth after that. Thank you very much.
Thank you. Thank you, sir. And that is the leader of the Yoruba Self-Determination that just spoke to us today, the 13th.
Bàbá Professor Banji Akíntóyè, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ yẹn. Èní ni ọ̀rọ̀ jáde, immediately tí incident yẹn ṣẹlẹ̀ ni wọ́n ti sọ. Torí àkókò kí náà yẹn má tún padà kú. Olóyè náà sọ̀rọ̀, Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ẹ jẹ́ á gbọ́.
Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ láti ìlú Ìbàdàn, èní ní 13th of April 2024. A ṣẹ̀ bá bàbá Akíntóyè sọ̀rọ̀ tán. Mo fẹ́ kí a gbọ́ látẹnu tiyín náà, kí ọmọ Yorùbá lágbàáyé àti international community kọ́ lè gbọ́ látẹnu yín. Ẹ bá a gbóhùn sókè, bàbá mi olóyè Ìgbòho.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá tàbí àgbáyé, lọ́kùnrin lọ́mọdé láwọn wẹ́. Orúkọ tèmi Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday kò mi ò mọ kankan pa ẹ̀, mi ò mọ kankan pa ẹ̀, mi ò dẹ̀ mọ àwọn tó ṣe gan, mi ò mọ kankan pa ẹ̀. So tèmi bá fẹ́ ṣe kan, tá a bá fẹ́ ṣe ní ti àìdá fẹ́ ṣe rálì ni o, àfẹ́ jáde fún ṣọ́ọ̀bù Yorùbá lẹ́sẹ̀ ni o. Ẹ rí i pé àwa máa ń sọ síta, màá ti sọ, gbogbo yín náà ti sọ, gbogbo àwọn mídíà wa máa sọ, àwọn bàbá wa bá jẹ́ akẹ́tọ̀ yà sọ, àdéjọ fọwọ́sowọ́pọ̀, gbogbo wa lájọ máa ń ṣe. So ẹni tí wọ́n bá ń ṣe tán lọ ń dà sí bóyá wọ́n lọ àtàkì gọ́ọ̀mẹ̀ntì ni o, àtàkì báràkì sọ́jà ni o, àtàkì báràkì ọlọ́pàá, mi ò mọ kankan pa ẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá wa, kò ní rí bẹ́ẹ̀ lọ. Thank you so much. Olóyè Ìgbòho lẹ́túgbọ́ lẹ́nu ẹ̀ yẹn lẹ́nìí 13th April 2024 ní aago 12:30.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ìgbòho ti sọ̀rọ̀, ẹ̀dẹ̀ tí fetí yín gbọ́, òun ò mẹ́ni tì nípa ẹ̀. Nàìjíríà gọọmẹ̀ntì, kẹ́ ẹ gbọ́, torí ẹ mú òótọ́, ẹ ní jẹ́ ṣe, ẹ ní tẹ̀ lótìtọ́. Bàbá Akíntóyè ti sọ̀rọ̀, ó lóun ò mẹ́ni tì nípa ẹ̀. Ẹ ti gbọ́, ẹ̀yin Nàìjíríà gọọmẹ̀ntì, ẹ létí inú yín ni kẹ́ ẹ lò. Sunday ò mọ̀ nípa ẹ̀, bàbá Akíntóyè ò mọ̀ nípa ẹ̀. Táwọn méjì yẹn ò bá dẹ̀ ti mọ̀ nípa ẹ̀, àwọn tá à ń tẹ̀lé wọn yìí ó àmọ́ ẹni tì nípa ẹ̀. Onítìrí ni kẹ́ ẹ declare wanted, kẹ́ ẹ lọ wá rí, kẹ́ ẹ gbé jáde. Ẹ̀tọ́ ìka tó bá ṣẹ̀, wọ́n lóun ló yẹ kó bá gé, òun lọ bá tiẹ̀ máa ń gé náà sọ. Ẹ ìka tó ṣẹ̀ ní ìka Onítìrí, ẹ wá rí, kẹ́ ẹ gé ka ẹ̀, kẹ́ ẹ fi síbi tó bá yí ẹ bá wà. And that will not be all. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pápátá, àwọn Onítìrí, ẹ bá wa wo ọ̀nà kẹ́ ẹ jẹ́ ká mọ ibi tó wà. Then ẹ̀yin Nigerian government, if truly you are government, kí n tiẹ̀ kúrò lọ́dọ̀ Nigerian government, Kí n lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé. Gíragíra ló kàn ń ṣe bọ̀dá Ṣèyí, gíragíra ló ń ṣe. Marcus Ìjìnlẹ̀ tó lóun jókòó tì mí, ó wà ní Turkey, ó ti bẹ̀ ń tàfà, ó tàkò sí ẹ nìbàdàn. You cannot give order. Kò give order fáwọn ọlọ́pàá kan lọ sí Turkey, kan lọ gbé wá fún ẹ, kan kọ ìwé kan rà kí Nàìjíríà government kó gbàwé lọ́dọ̀ Nàìjíríà police, kí Nàìjíríà police write Turkey police, kan sọ irú ìwà tó wà lọ́wọ́ Ìjìnlẹ̀, kan bá ẹgbẹ́ Ìjìnlẹ̀ kan gbé sínú ṣakaṣaka, kan gbé wá fún ẹ látọ̀hún, kó wá fèsì judgement. Àwa lọ́wọ́ yín ká. Ẹ wo, it's getting to a level tó jẹ́ pé ẹ̀yin fúnra yín gan máa gba ìpè kíjìpá kì í ṣàwọ. Ìjìnlẹ̀, a máa wá yín ẹ̀rí, a máa wá ẹ̀rí àgbé ẹsẹ̀. Ọgbà ẹ̀wọ̀n tó ti jáde yẹn ò ní padà síbẹ̀. Ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ní ó fún ìdáadáa, ẹ máa ró jẹjẹ ti bí tẹ́yìn bíi 50 àwà nù inú yín, toilet kan ṣoṣo, ibẹ̀ ló ń bọ̀. Ìjìnlẹ̀, ò ní jèrè, a máa wá ẹrí sẹ́ ẹ̀. Ìwọ Ìjìnlẹ̀, Amẹ́ríkà tí wọ́n promise yẹ, tí ìbá ṣe pórí ẹ̀yìn tẹ̀ ń tẹ̀ lóní tìrí tẹ̀ ń tẹ̀ ní Ìjìnlẹ̀, orí yín ò pé. Ìjìnlẹ̀ jòkó síbi tó wù ú lọ́hùn, ó ń pàṣẹ fún yín. Black goat ó jòkó síbi tó wù ú, ó ń pàṣẹ fún yín, inú yín dẹ̀ dún, ẹ̀ dẹ̀ wá, wọ́n dẹ̀ ń kó yín. Ẹwẹ́ lè tán yìnbọn sí lẹ́sẹ̀, tán fìbọn ba gbogbo ẹsẹ̀ ẹ̀ jẹ́, tẹ̀jẹ̀ bo gbogbo bẹ̀. Àánú yìí ṣe mí. Àtàgbàlagbà tẹ ẹ̀dẹ̀ lẹ lọ́pọlọ, ẹ lọ́mọ sílé o. You wonder bí mo ṣe wo àgbàlagbà kan nínú wọn tí kò tiẹ̀ ó mà ṣe o. Mo ní mo ti ń wo kíní bàbá gbàgede ń sin ayé mi o. Ẹ máa ponú o, ẹ máa gọ̀ o.
So you're too busy to read the Bible. Well, what did your Bible
Mo ń bọ̀, ń wo bóyá màá rí bí hàn yín. Àgbàlagbà.
Àwọn fẹ́ wọlé, Ọlọ́run yẹn sọ pé wọlé síbo. Ọlọ́run sọ pé àwọn táwọn ní ìlú táwọn ti gbèsè ìmùdè.
Àgbàlagbà, àgbàlagbà, ẹ wò.
Ó mà ṣe o. Àwọn yẹn ò níbọn lọ́wọ́ ọ̀tọ́ ọba. Ó yẹ kí wọ́n wú ìbọn yẹn, kí wọ́n kọ̀ kí ẹ̀ báyìí, kí wọ́n fi dálà sí wọn lára báyìí ẹ̀yà wèrè. Ọlọ́run ó wà wá sí èmi báyìí o. Ẹ wú àwọn security nítorí wàhálà. Ẹ máa wo dúpẹ́ mi sọ fún.
Kò ní ṣe dúpẹ́ 2 by 2, ẹ ní gbọ́ pím lẹ́nu ẹ̀.
Ẹ máa kú mọ́.
Àwọn tó ti lọ fara gba ọta, tó lọ fara gba ìyà, àwọn yẹn ni. Ẹ wo bàbá yìí, ẹ wo bàbá àgbàlagbà yìí, ẹ wo bàbá àgbàlagbà yìí.
Àwọn ọmọ ti kú nínú wọn síbẹ̀. Kí ló dé káyìí tẹ̀lé dúpẹ́ máa fẹ̀mí ara yín wéwu? Ẹ́ kọ́mà jẹ́.
Ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó máa lọ anywhere, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú ìrìn àjò yìí, tẹ́ ẹ ń tẹ̀lé bàbá Professor Banji Akíntóyè henceforth, anywhere tẹ́ bá ti rí kankan náà, ọmọ Onítìrí, ọmọ Dúpẹ́, àlùfẹ́ kú, wọ́n ń baṣẹ́ ìjẹ fún wa. Mo ti sọ tẹ́lẹ̀, bàbá lórí ká fi wọ́n lẹ̀, wọ́n ń baṣẹ́ ìjẹ fún wa, àní faramọ́ mọ́. Àlùfẹ́ kú, èmi Ọmọlúkà mi ò tiẹ̀ nígbà bó jẹ́ Ọlọ́run tiẹ̀ mi tiẹ̀ lè pàdé Dúpẹ́ tiẹ̀, torí is a ghost. Dúpẹ́ is a ghost. Kò sẹ́ni tó rí, kò sẹ́ni tó mọ ibi tó wà. Anywhere tí bá pàdé kankan nínú yín, kélé gbé yín, ṣàpọ̀nà pa yín, ikú pa yín, máa lu tí yín ta tí màá kó máa gbé yín dé station ni nínú ẹ mọ̀ pé kí jìbá ìṣàwọ̀. Mo sì bọ́ ọ, à ń gádà àwọn information yẹn jọ, mo ń kó jọ ní lágbára Ọlọ́run. Tó bá dọ̀la, mo tún bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ pé mi ò sábà ṣe program ọjọ́ Sunday, mo ń bọ̀ lọ́la kí lọ wójútùú sí generator tó ń kú, tó ń kú, tó ń kú, tó ń kú yìí. Òun ló dàbẹ́ ni pé kò jẹ́ kí network yẹn stable. Kíní ni router ta plug kò ṣe dáadáa, iná yẹn ń ṣẹ́jú. So a fẹ́ wá solution sí, kí lọ wá nǹkan ṣe sí. Ọ̀la mo ń bọ̀, à ń gádà àwọn information yẹn. Ẹ wá Dúpẹ́ jáde, ìjọba mọbi tó wà, ẹ sọ fún wa, à gbé bounty lórí ẹ. Ẹni tẹ́ bá rí, ẹ sọ fún wa. Tí Nàìjíríà gọọmẹ̀ntì ò bá wà, wá ń wá, á wọ́n ẹ̀rọ fún gọọmẹ̀ntì. Ibẹ̀ láti máa wá mọ̀ bóyá ìjọba ràn or not. Tíjọba bá tú sílẹ̀ lákún gbúrò Dúpẹ́, àmọ́ ìpè lóòótọ́ Ìjọba ló gbéṣẹ́ rán Dúpẹ́. À ń wá Dúpẹ́, ẹni tó bá bá wa rí jáde ẹ o, a máa ṣe pàdé, àgbowó lẹ̀, owó yẹn máa jáde. Ó lè jẹ́ 10 million, ó lè jẹ́ 5 million, bó bá ṣe rí ni á gbé lẹ̀. Ní tó bá bá wa rí Dúpẹ́, kó sọ fún wa, kẹ́ ẹ jẹ́ ká lọ gbé. Ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ sí Dúpẹ́ lẹ́nu, tẹ́ lọ sí ibi tẹ́ lẹ́ ti fẹ́ lọ take over government house, ikú pa yín o, ẹ lè padà o. Àìgbọràn ló pa yín o, kì í ṣẹ̀jà Yorùbá lẹ̀jà ẹ̀ jàjà Yorùbá o. Àìgbọràn ló ṣekú pa yín, ẹ dẹ̀ kú síbẹ̀ ni. Àti bàbá àgbàlagbà yìí, gbogbo yẹn kú síbẹ̀ ni. Fáàtì ni mo gbá fún yín yẹn. Ségòbe Ọmọlúkà ni mo jẹ́ kọ́ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, ègbé ni fáwọn ọ̀dàlẹ̀, ègbé ni fún Dúpẹ́ àtàwọn ikọ̀ ẹ̀. Kọjáde, mo ti ń lọ lé mi.